Àdìtú òun ní ọ̀rọ̀ Elédùmarè. Wọ́n ní kógókógó báyìí la gbóhùn àgògò. Ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ẹni tó bá ṣe rere àbẹ́ ẹni tó bá ṣe dáadáa, ó yẹ ká kí ipò ṣe? Kò ń ṣe nítorí pé ó ṣe dáadáa la ṣe ń kí o, ṣùgbọ́n nítorí pé ó rí àìdá nílẹ̀ kò dẹ̀ ṣe. Adúpẹ́ lọ yín fún dídúró tẹ́ dúró. Adúró títí títí tí aláàfẹ́ ìdájọ́ òdodo, a sì jókòó títí títí a ní ìdájọ́ òdodo yẹn a gbọ́dọ̀ lọ gan báyìí. Ọ̀rọ̀ ti wá di pé àwọn tí wọ́n ń fi ẹ̀sùn ikú Mohbad kan, ọkàn tí wọ́n gan ò balẹ̀ mọ́. Àwọn gan tiẹ̀ tí wọ́n ń sáré kiri. Kí ló fà á tí mo fi ní wọ́n ń sáré kiri? Òun rèé, ìta gbé wá fún yín lọ́tẹ̀ yìí, ó máa ṣe yín ní ha o. Ayé gbẹ̀ngbẹ̀, àwọn èèyàn ò ṣe ha o.
Máa ṣe a a a a a ẹ máa pé.
Ìbòlẹ̀ àtún ìbòlẹ̀ tó tún nẹ̀ sí yẹn.
Ẹ bá ní máa ṣe ha, ó máa kalẹ̀ a a a a a.
So ẹ̀yin fans wa l'Ivory Coast, mo ní ká inform yín sílẹ̀ ni o. Èmi àtàyè bọ̀bọ̀ l'Ivory Coast à ń bọ̀ àbáyé ní January, bọ̀ mí ní tí fún yín date. Bó ṣe wá ni mo ní kí n sáré sọ fún yín yẹn. Ẹ̀yin fans wa l'Ivory Coast, tó bá jẹ́ pé Ivory Coast lẹ́yìn wà, ẹ ṣáà máa kí wa pé àkáàbọ̀ sí Abidjan, àkáàbọ̀ sílùú Abidjan. January nìyẹn lágbára Ọlọ́run, èmi àtàyè bọ̀bọ̀ à ń bọ̀ nbẹ̀. Now, ẹ kí àwọn aráalé ká tó tara bọ̀ ní ètò gangan.
Bẹ́ẹ̀ni, ká tó máa tara bọ̀ a a a a a a kí gbogbo wa pátápátá o, ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ ní ẹ̀ka lẹ́nu ìkíbi tí ẹ bá wà. A tún ti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs láti lè ṣe QH Radio. Orúkọ tèmi náà ni Ayé Bọ̀bọ̀, Ayé kan global kan, Ayé worldwide.
Worldwide, ayé fẹ́ǹfẹ́, ayé ètò kálukú bá fi kún tó bó ṣe jẹ́ òun nìyẹn. Gbogbo ẹ̀ lólùfẹ́ wa, Mr Ibro Malaika láti Dubai, wọ́n náà ti ẹ̀rọ agbẹ́ ní sílẹ̀ báyìí, wọ́n náà tẹ́ ní sílẹ̀ dè wá nípa máa tó dé. Tó tí ọ̀rọ̀ bá rí báyìí, Quadri Hamzat ló kọ́ mi. Ibi tá à ń lọ lọ́tẹ̀ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní àkòrí. Tó bá jẹ́ pé bí ọ̀rọ̀ yẹn ṣe lọ nìyẹn lóòótọ́, a máa rí fáàyè padà sí orí ọ̀rọ̀ kan tí wọ́n sọ lórí ètò Yèyé Kúdí. Ọkùnrin tí ń bá Yèyé Kúdí sọ̀rọ̀ yẹn, wọ́n ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní wọ́n ti lọ bribe landlord tó ní ilé ibi tí Mohbad rent.
landlord A a a a.
Ok, ṣé àhàhà tẹ̀ ń sọ nìyẹn?
Ó ní o.
Ó ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Now, mo kọ́kọ́ fẹ́ clear nǹkan kan lọ́dọ̀ ẹ̀yin yẹn kan. A sọ fún yín pé tá a bá sọ̀rọ̀ fún yín ní QH Radio, ẹ máa bá wa gbà bẹ́ẹ̀. Lásìkò ìgbà tẹ́yìn èèyàn ń pè wá tẹ́ ni wọ́n ní Mohbad ló ní ilé tó ń gbé, a sọ fún yín pé rented apartment ni. Àwọn kan ní mọ́tò rẹ̀ ló gbé lọ sí show. A ti sọ fún yín tipẹ́ pé wọ́n rent mọ́tò yẹn ni. Kò ń ṣe pé kò ní mọ́tò tiẹ̀ tó ń gùn, ṣùgbọ́n wọ́n rent mọ́tò tí wọ́n gbé lọ show ni. Ilé tó ń gbé, ó rent ẹ̀ ni.
Driver tó wà náà, wọ́n rent.
Driver tó wà, wọ́n rent ẹ̀. Ibi táwa ń lọ nìyẹn. Landlord, nurse àti driver tó wa mọ́tò yẹn, a gbọ́ pé wọ́n ti lọ bribe wọn. Ṣé wàá rí ti landlord kékeré nìyẹn, ti driver kékeré nìyẹn. Tí ó bá jẹ́ pé nọ́ọ̀sì náà tó wá jẹ́ ẹni tí wọ́n bribe, Ọlọ́run má ṣe nọ́ọ̀sì lẹ́ràn ya o. Gbogbo wa là ń pariwo justice fún Fèyíṣayọ̀ àbí Fèyíṣará, nọ́ọ̀sì Fèyíṣará. Gbogbo wa là ń pariwo pò náà a fẹ́ justice fún. Bọ́ bá ṣe ń gbọ́, wọ́n sọ pé bóyá wọ́n fẹ́ bribe àbí wọ́n náà tiẹ̀ ti bribe ẹ̀ ní kékeré ní tiẹ̀. Orí landlord àti driver tó wa mọ́tò yẹn, ibẹ̀ la fẹ́ lọ. Ibi tá à ń bọ̀ gangan, ibẹ̀ nìyẹn o. Ṣe wá rí kó tó di pé a wọ inú agbami ètò, ẹ jẹ́ kí a ṣe bá a ti máa ń ṣe. Ẹ jẹ́ àfi ẹsẹ̀ kan ká fi yà sí ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò, ká fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Apps. Ọ̀rọ̀ tí wọ́n rán wa, iṣẹ́ tí wọ́n rán wa, tí wọ́n ní ká máa jẹ́ṣẹ́ fún yín láti yẹjọ́ yìí, torí pé déètì yẹn ó ti close báyìí, òun ló fà tá a fi ń tẹnu mọ́ o. Wọ́n ní ká sọ fún yín nípa ìwúre ọdún tuntun, ìwúre ọdún tuntun eléyìí tá a sọ fún yín pé wọ́n máa ń ṣe ní iléeṣẹ́ OEA Apps. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe iléeṣẹ́ OEA tẹ́lẹ̀, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ewé àtegbò, àwọn herbal medicine, tàbí kí n sọ pé herbal medicine, òun nìkan tí wọ́n ń dì pẹ̀lú níléeṣẹ́ OEA.
Wọ́n wá ní spiritual prayer kan tí wọ́n máa ń ṣe lọ́dọọdún tí wọ́n pè ní ìwúre ọdún tuntun. Ṣe rí ìwúre ọdún tuntun yẹn? Màmá tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA, àwọn gangan ni wọ́n máa ń ṣe níjọ́hun. Báwo ni wọ́n dẹ̀ ṣe máa ń ṣe ni wípé tó bá ti ń di ìparí ọdún ni wọ́n máa ń gbé àwọn àṣẹ tó jẹ́ pé tí wọ́n bá fi súre fún yẹn báyìí, kò ní yí padà. Wọ́n máa ń gbé àṣẹ yẹn jáde, wọ́n máa fi ń súre fún àwọn èèyàn lọ́dọọdún. Ìtàn bá tẹ̀ ti fi sọ sínú ayé onítọ̀hún, bí yóò ṣe máa rí nìyẹn. Ṣùgbọ́n dáadáa òun ni wọ́n máa fi sọ. Wọ́n máa fi ń wúre fún àwọn èèyàn bí ọdún bá ti ń parí lọ báyìí, so that any problem téèyàn bá ń gbé bọ̀ láti January wọ December, wọ́n á kàn lo àṣẹ yẹn, wọ́n á fi wúre fún àwọn èèyàn pé látàsìkò yìí lọ o, tó bá ń dùn yín lọ́kàn, wọ́n á dẹ̀ bá yín rè dànù. Ìṣòro òde ní jẹ́ tí mọ́, ọkàn yẹn ó dẹ̀ balẹ̀, ẹ̀ wá fi ìdùnnú wọnú ọdún tuntun. Prayer yẹn wá ní ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA wá jogún lọ́wọ́ màmá tó bí wọn. Àtìgbà yẹn làwọn náà ti máa ń ṣe, ló fi jẹ́ pé ìwúrí ọdún tuntun láti iléeṣẹ́ OEA apps, December 15th ló máa bẹ̀rẹ̀, ó kù bí ọjọ́ 3 ń sìn. Wọ́n wá ní ká sọ fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ó ní nǹkan kankan tó ń dùn yín lọ́kàn láti January wọ December, ẹ̀yin náà ẹ pè wọ́n. Mo máa pe fóònù nọ́mbà wọn sìn. Ẹ pè wọ́n sórí àwọn nọ́mbà tá a máa pè yìí. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ̀yin náà ní interest nípa ìwúrí ọdún tuntun. Ẹ̀yin tẹ́ wà diaspora, ẹ kàn máa pè wọ́n ni, wọ́n á dẹ̀ wúre fún yín pẹ̀lú àṣẹ ńlá. Látìgbà yẹn, gbogbo tó bá jẹ́ dùn ọkàn yín á dẹ̀ disappear, ìdùnnú lẹ fi máa wọnú ọdún tuntun. Wọ́n wá ní ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ síbẹ̀, December 27th, 28th àti 29th òun ni wọ́n máa ń ṣe ní prayer ground wọn gangan ní Ìjẹ̀bú Òde. Fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ lọ láti Nàìjíríà, wọ́n á parí ẹ̀ ní 30th of December. Àwọn nọ́mbà tẹ́ lè pèrè o: +234 91 5049 1169, +234 91 5049 1169. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +234 91 5049 1169. Ẹlẹ́ẹ̀kejì ní +234 91 5049 1170. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí o: +234 91 5049 1170. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé bọ̀bọ̀.
Olótù.
Wọ́n ní ọ̀rọ̀ tó bá káàyàn lára, èèyàn máa ń kanra sọ ni o. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ó ti kúrò ní ìròyìn nígbà tá a gbọ́ pé inú ilé òun ni ìjà ti ṣẹlẹ̀, ìjà tó pọ̀ jù lẹ́yìn tí wọ́n dé láti show. Inú ilé ni wọ́n ló ti ṣẹlẹ̀. Ibẹ̀ láti rí gbọ́ pé Mohbad àti Wùmí, wọ́n ná tilẹ̀kùn mọ́ra wọn nínú ilé. Ṣùgbọ́n àwọn Wùmí àtàwọn tó jọ wà ń bẹ̀, wọ́n ní inú ilé kan ló kú sí, àwọn rush ẹ̀ pẹ̀lú ọ̀kadà nígbà tí traffic wà. But ọ̀rọ̀ tá a padà gbọ́, òun náà tó ń sọ pé inú ilé ló kú sí, inú ilé ló kú sí. Nọ́ọ̀sì gan confirm ẹ̀ pé ìgbà tóun délé, tóun tọ́jú ẹ̀ tán, tóun sáré lọ ra nǹkan kan wá, ìgbà tó máa padà dé, òun rí i pé Mohbad ti kú nígbà yẹn. Now, ẹ wá já lọ sórí ọ̀rọ̀ landlord àti driver. Àsìkò ìgbà tí ìwádìí ọ̀rọ̀ yẹn tó ta kókó tán, nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé n tó ṣẹlẹ̀ ní show, n tó ṣẹlẹ̀ ní show, ó yẹ ká pe driver tó wa mọ́tò yẹn kẹ́, ó yẹ ká pe àwọn ọlọ́pàá àbáwọn security men tó wá guide show yẹn. Now, ibi tí ìbẹ̀rùbojo wà sí ni pé wọ́n mọ̀ ní wọ́n ti lọ bribe driver tó wa mọ́tò náà. Wọ́n mọ̀ ní wọ́n ti bribe, because ọ̀pọ̀lọpọ̀ yẹn ti rí pé ìwádìí máa lọ sọ́dọ̀ landlord tó nílé pé tó kí ló ṣẹlẹ̀ nínú lẹ́yìn déètì báyìí. Ìta àtúgbọ́ ni pé wọ́n ní wọ́n ti bribe landlord náà. Èmi ò sọ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ torí mi ò sí mbẹ̀, ṣùgbọ́n bá a ṣe gbọ́ lórí ètò tí Yèyé Kúdí report nìyẹn wípé wọ́n ti bribe landlord, wọ́n dẹ̀ ti reach out sí driver yẹn náà láti bribe òun náà. Tó bá jẹ́ pé wọ́n ti bribe àwọn méjèèjì lóòótọ́, ẹ̀yin èèyàn, ṣé kò ń ṣe pé bóyá àwọn evidence ńláńlá kan láti pàdánù yẹn, àbí ọ̀nà wo lẹ tó rò pé gbogbo àgbáyé tó lè gbà yọ? Torí gbogbo èèyàn gan-an sọ pé wọ́n ti fẹ́ bribe tán báyìí. Kódà à ń gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ bribe nurse, but èmi mọ̀ pé gbèsè ayé nurse ó kù sọ́wọ́ ẹ̀. Nurse tó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé Ilé ni Mohbad kú sí, òun rí. Tán bá bribe ẹ̀ sìn, kí ló fẹ́ padà sọ? Ọ̀la nílé ẹjọ́ coroner máa jókòó àti ìmọ̀ àwọn tán máa kó wá. Tán bá kó Prime Boy wá sílé ẹjọ́, kí ló máa padà sọ? Ó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ǹjọ́ possible kó tún change ọ̀rọ̀ ẹ̀? Ǹjọ́ possible kò bẹ̀rù owó ńlá tó gbélé lórí kó fi bẹ̀rù ọ̀rọ̀ landlord ẹ̀yọ kan? Tó bá jẹ́ pé ti bribe ẹ̀ lóòótọ́, tó rà gbọ́ pé wọ́n ti lọ bribe landlord, driver tó wa mọ́tò, wọ́n ní wọ́n ti lọ bribe ẹ̀. Kápẹ́ lóòótọ́ ni wọ́n bribe òun náà, kí la fẹ́ ṣe? Prime Boy tó bá wá sílé ẹjọ́, hey, ǹjọ́ ṣeé ṣe kó torí owó tó gbélé lórí kó yí ọ̀rọ̀ tó ti sọ padà? Ó jọ́rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta o, eléyìí tí a gbé wá sórí ètò lọ́tẹ̀ yìí wípé ẹjẹ́ àjọ fòye gbé ká sì fòye digest ẹ̀.
Ẹ ṣeun, olóòtú. Ah, ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ kalẹ̀, olóòtú. Ẹ tó bá ti wà jẹ́ pé lóòótọ́ ni pé wọ́n ti tẹ̀ pamọ́ rìn, wọ́n bribe landlord, wọ́n bribe driver, kí wọ́n bribe ayébọ̀bọ̀ náà o. Ayébọ̀bọ̀ kó má lè sọ ohun tó ń sọ, kí wọ́n bribe ayébọ̀bọ̀ náà. Ṣùgbọ́n olóòtú, gbogbo àwọn ọ̀rọ̀ tá a kà sílẹ̀ yìí, ẹ jẹ́ ká rí nírìí pé wọ́n ti bribe wọn. Ǹjẹ́ ṣé lè bribe Ọlọ́run tó jẹ́ adájọ́ bí?
Ọlọ́run nìkan ni ò kí ń gba bribe.
Ẹ ṣe. Tó bá bribe landlord, olóòtú, ebi landlord náà bímọ, landlord náà lọ́mọ láyè, òun náà bímọ sáyé, òun náà lọ́mọ ọkùnrin, bẹ́ẹ̀ náà ni òun náà lọ́mọ obìnrin. Mo dẹ̀ mọ̀ pé landlord náà mọ̀ gbàdúrà pé káwọn ọmọ ò ká gbẹ̀yìn òun. Ṣùgbọ́n nírú situation tó wà nílẹ̀ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni pé landlord náà gba owó, tí landlord dẹ̀ mọ̀rú case tó wà nílẹ̀, tó dẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ lọ́jọ́ ẹ̀ pẹ̀lú ariwo àbí gbogbo ẹ̀ pé tí landlord bá tiẹ̀ mọ̀ gbogbo ẹ̀, á mọ̀ díẹ̀ nù bẹ̀. Ìyìn tí wọ́n bá dẹ̀ fi dípẹ́ lọ bribe landlord, á jẹ́ pé, olóòtú, landlord mọ̀ 90% nǹkan tó ṣẹlẹ̀ nílé yẹn nìyẹn.
Tó bá jẹ́ pé gba bribe.
Tó bá jẹ́ pé lóòótọ́ náà lọ fi bribe lọ landlord pé à ń lọ settle landlord, á jẹ́ wípé landlord ti mọ 90% nínú nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé lálẹ́ ẹjọ́ yẹn níjọ́ tí Mohbad kú nìyẹn. Tó bá jẹ́ pé landlord wá gba bribe tóòtọ́ o, kó náà má gbàgbé pé òun náà bímọ o. Ibà ọmọ ẹnìkan ló kú, ẹyọ kan ló kú ní ọmọ tiẹ̀, bóyá gbogbo ọmọ landlord ni ó rẹ̀ dànù, nítorí pé ègún ayérayé ni ó máa náwó yẹn tán, ṣùgbọ́n ègún yẹn lè má kó lórí ẹ̀ mọ́ títí dé orí àrọ́mọdọ́mọ.
Àrọ́mọdọ́mọdé rèé, kò rán wọn ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
A máa jẹ̀yà ìmọ̀dí.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Ṣùgbọ́n kí wọ́n lóde tí tó bá jẹ́ pé òótọ́ ni wọ́n ti lọ bribe wọn, kí ni wọ́n ń bribe wọn fún tí wọ́n bá ṣe tí ò dáa?
Kí ni wọ́n bribe
Tí wọ́n bá lọ́wọ́ nínú ikú Mohbad, kí ni wọ́n lọ ń bribe landlord fún? Tí Wùmí ò bá lọ́wọ́ nínú ikú Mohbad, kí ni wọ́n lọ ń bribe driver fún? Torí èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi lórí pé ẹ jẹ́ ká rí i pé wọ́n ti bribe wọn.
Ok, pé àzúmì kan ti bribe wọn lẹ́ sọ, ok.
Kí ni wọ́n lọ bribe driver fún tí ọwọ́ wọn bá mọ́? Ìyẹn ni pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láti bẹ̀rẹ̀ tó wípé àwọn tá a fẹ̀sùn kàn gan, ọkàn wọn ò balẹ̀ mọ́.
Ọkàn wọn ò balẹ̀.
Nínú ìwé Bíbélì Bíbélì kan sọ pé bí wo bá ṣe nǹkan burúkú, ara yóò wá yọ bí.
Ilé ò gbá, ọ̀nà ò gbá. Bí wọ́n bá ṣe rere.
Tó bá ṣe rere ni. Tó bá mọ̀ pé ò ṣe nǹkan burúkú lọ́rùn kú Mohbad, èwo làbúrò sáré lọ bá àbá Fálànà tó lọ gba lọ́ọ̀yà? Èwo làbúrò pẹ̀ ló ń bribe landlord, ẹ ló ń bribe driver, ẹ fẹ́ lọ bribe nurse? Tó bá lọ bribe nurse, tó náà bá dé gba bribe, fine, á jẹ́ pé òwe Yorùbá ó so mọ́ nọ́ọ̀sì nìyẹn pé ọmọ ilẹ̀ tá a tẹ́ni fún ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ ti dúró tó ti ń jà fún wọn tó jẹ́ nọ́ọ̀sì
káàkiri àgbáńlá ayé.
Òwò náà ti jáde, ó ti sọ pé inú ilé ni Mohbad kú sí.
Ó ti sọ yẹn already.
Ó ti sọ already. So wá fẹ́ jáde pé ọ̀rọ̀ tó sọ kò rí bẹ́ẹ̀ mọ́ ni?
Tàbí kó lóun ò sọ bẹ́ẹ̀.
Àbólóhùn ò sọ bẹ́ẹ̀ pé bí fake news náà gbé jáde.
Ilé ẹjọ́ coroner, ọ̀rọ̀ á ṣẹlẹ̀ lọ́la o.
Driver, èmi nígbàgbọ́, mo ní dájú pé, olóòtú, bí irọ́ bá ń lọ lógún ọdún, Irọ́ lè wà ní lọ lógún ọdún o, ilé òní tó ogún ọdún, láìpẹ́ láì jìnnà, torí pé spirit Mohbad ò ní jẹ́ kí gbogbo wọn nísinmi, tó fi mọ́ Ìyábọ̀ Òjó.
ọjọ́ kan lòtítọ́ ò bá.
Spirit Mohbad ò ní jẹ́ kán nísinmi. Ebe ló ti ń sọ kiri pé ẹ tó bá ṣe DNA test, ó ṣe DNA test, kò kàn àwọn.
Bẹ́ẹ̀ ni.
Ebe ló kàn wọ́n tẹ́lẹ̀ ni, kò wá kẹ́yìn mọ́ nísìn.
Nítorí sọ ni pé òun ò fẹ́ kí wọ́n sọ̀rọ̀ DNA mọ́rọ̀.
Wọ́n sọ̀rọ̀ DNA lọ́wọ́ ẹ̀.
A ṣe bọ́ lórí topic yẹn tó bá di next program.
So gbogbo wọn ní ikú Mohbad ò ní jẹ́ wọn ó nísinmi. Àìnísinmi wọn ni tí Wùmí bá nísinmi ni, ṣé yóò mọ tọ́jú lé landlord kiri ni, àbí wọn máa tọ̀dọ̀ driver kiri? Wọn lè nísinmi, olóòtú. Àwa wà studio, àwa ń ṣe program tí wàá tún lọ sùn, àtúnjí àwa nísinmi torí pé A lọ́wọ́ nù ikú Mohbad ni.
Bẹ́ẹ̀ni, a nísinmi.
Driver, landlord tá máa gba bribe o, àwọn ò ní ṣépè fún wọn, ṣùgbọ́n ká má gbàgbé pé àwọn náà bímọ.
Wọ́n bí ọmọ.
Bàbá Mohbad tó lose ọmọ, ibà ọmọ kan ló ń lose, àwọn náà wọ́n gba owó, gbogbo ọmọ wọn lè rẹ̀ dànù.
Ìyẹn tó bá jẹ́ pé wọ́n gbà.
Tó bá jẹ́ kí wọ́n gba owó, torí ṣẹ́rọ́ tá a wà, ṣẹ́rí dààmú tá a wà lótú tẹ́lẹ̀ nígbà tí Mohbad kú, ikú Mohbad ó ṣe ìfarahàn àwọn èèyàn ní pé wọ́n pa òun ni. Ó ti ṣẹ́rí Mohbad spirit ẹ ti give message fáwọn èèyàn pé ikú òun kì í ṣàtọ́dọ̀ lọ, wọ́n pa òun ni. Ó ti give message yẹn already, ṣùgbọ́n láti sin lọ, olóòtú, ikú Mohbad ò give message mọ́ o. Ikú spirit Mohbad, ó ti ń bínú lọ́wọ́ báyìí ni o.
Ó ti ń bínú.
A máa máa rí ìbínú Mohbad látara àwọn tó pa. A máa torment life wọn, kò ní jẹ́ kán ní sinmi.
Spirit ẹ ti ń bínú.
Tó bá àfi tó bá sún court case lọ́la o. Tí coroner case bá wáyé lọ́la, Ní tí òun expect wọn máa gbọ́ nínú court lọ́la o.
Wọ́n wọ́n ló máa wáyé lọ́la.
Olóòtú, gbogbo àwọn tó bá ń kọ́ wa báyìí, níbi kí wọ́n bá ti ń kọ́ wa, kọ́kọ́ date time ẹ̀, kọ́kọ́ time tí wọ́n ti ń kọ́ gbọ́ wa sílẹ̀. Ayébọ̀wọ̀ dẹ̀ sọ báyìí lórí ètò lánàá, èyí tó máa jáde lọ́la, olóòtú, àwa kò ní ṣe ha mọ́ o, àwa máa ṣe a a a a, torí pé òótọ́ ọ̀rọ̀ ṣe tán láti jáde, olóòtú. Ṣùgbọ́n àdúrà wa ni pé kí nǹkan kan má ṣe Spending
àti Prime Boy Àti nurse, because ọ̀rọ̀ nurse yẹn á gbọ́ ni àwa ò tí ì gbàṣà.
àti nurse. Kí nǹkan kan má ṣe wọ́n.
Because báwo ni ìyẹn ṣe máa fa yí ẹ̀ sílẹ̀ pé kán bribe òun?
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ youth máa jà láti ọ̀la lọ tí òótọ́ ọ̀rọ̀ bá jáde, olóòtú. Àwọn youth máa jáde o.
Mo ti ń gbọ́rọ̀.
Àwọn activist máa jáde, youth máa jáde, nítorí pé àwọn tí ẹ̀sùn kàn gangan, wọn àti wọn mọ́lé o. Àwọn ní freedom, wọn sún wọn jí o.
Kò dẹ̀ ní dá kí ẹlẹ́ṣẹ̀ ò jẹ̀yà.
Ní freedom, wọn sún wọn jí. Darusa ní Darusa tó wẹ̀ fún Mohbad tó kú, tó wẹ̀ ń bá mi tó wọṣọ fún, ó máa sún wọn jí.
Ọ̀rọ̀ kan.
Adásọ pé òfin ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ṣé ẹ mọ̀ pé
Àbúrò Mohbad wà nù ilé tó ń sùn tó ń jí.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí a sọ pé Darosha sọ láti defend ara ẹ̀ nípa ọ̀rọ̀ pósí, voice note kan tó padà jáde sí wa lọ́wọ́ lẹ́yìn tá a parí ètò lẹ́ẹ̀kan. Wọ́n ní àwa là kọ́ bí ara sí wọn lọ́rọ̀ yẹn ti jáde tẹ́lẹ̀. Wọ́n ní nípa ọ̀rọ̀ pósí, wọ́n lẹ́ni tó ta pósí fún wọn jáde, wọ́n ló dẹ̀ sọ̀rọ̀. Ẹ má tí ì pè wá, ìjọ ó kù ìṣẹ́jú 2 tẹ́ máa pè wá, ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí ètò, ó kù ìṣẹ́jú 2. Wọ́n lẹ́ni tó ta pósí yẹn ti jáde tẹ́lẹ̀, wọ́n ló ti jáde tẹ́lẹ̀. Àwa là kọ́ bí ara sí pé wọ́n ló ní àwọn Darosha kan wà bá nǹkan fẹ́ ra pósí ni. Wọ́n ló wá lóun sọ fún ẹ pé kò sí pósí àgbàlagbà ńlẹ̀, pósí ọmọ kéékèèké òun ló wà. Wọ́n ló ní pósí wá ní wọ́n sọ fún òun wípé kán má worry, àwọn need it very urgent ni, wípé àwọn dẹ̀ máa manage. Wọ́n ló ń pósí tiẹ̀ wá lóun rò pé ẹ wo kọ́mọ tiẹ̀ kọ́mọ dàbí pé bóyá èmi mo frame kìíní yẹn lórí. Ẹ jẹ́ kí n kú play fáwọn èèyàn kan kúkú gbọ́ fúnra wọn. Lẹ́yìn ìgbà tá a parí ètò lẹ́ẹ̀kan, òun nìyẹn o.
Olóòtú, Ètò fẹ́ mú jáde yìí.
Yìí gan náà.
Hello, Alhaji.
Wọ́n dà pé lè náà ni.
Àwọn nídìí pósí urgently.
Hello, Alhaji. Ẹ káàsán sà, ṣàlàáfíà lẹ wà?
Ṣé lè ní?
Ẹ kúṣẹ́ sà. Mo gbọ́ fídíò program mi ní ìrọ̀lẹ́ yìí, nípa pé àṣírí kan wà lọ́wọ́ Mohbad, kò sí lọ́wọ́ Mohbad. There is this nǹkan mo kàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ yẹn sà. Ṣé ní Darosha, ó mọ̀ nípa pósí tán lọ rà fún kó tán fi sín.
Eléyìí náà ni. Ẹ máa gbọ́ o.
Kọ́rọ̀ ẹ̀ tó di scatter.
Mi ì fẹ́ kó dàbí pé bóyá ṣe rí Àwọn blogger míì, wọ́n máa ń sọ̀rọ̀ lórí ara wọn.
Aláàjì kọ́ni lóòrò lórí láti sọ.
Àwọn míì sọ̀rọ̀ social media tó jẹ́ pé wọ́n lè create ọ̀rọ̀ lórí ara wọn.
Kì í ṣe pé àgbọ̀ngbà yẹn o, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ tá a máa sáré gbọ́.
Because àkọ́bí ara sí i.
Tá a máa sáré sọ pé Báyìí Àbá ti rí news ní source.
Bá a ṣe ń gbọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ohun lélẹ̀.
Scatter báyìí, wọ́n ti interview ẹ̀ tó ṣe pósí yẹn. Ìyẹn nígbà tó dé, wọ́n tẹ̀ gbé sórí ẹ̀ sórí Facebook, the man's picture was even there. Wọ́n nígbà tó dé tó fẹ́ ra pósí, òun sọ fún wọn pé kò sí pósí size àgbàlagbà ńlẹ̀, tọmọ kékeré ló wà. Wọ́n ní wọ́n sọ fún un pé kóun ṣe bẹ́ẹ̀, páwọn need urgently. Máa wá sọ pé òun tiẹ̀ wọ́n dà pé àbí Muslim tiẹ̀ ni wọ́n.
Òun rò pé kú Muslim ni.
Wọ́n tún pa Muslim ò kí ń lo pósí láti fi bury èèyàn. Ó ní wọ́n ní kóun ṣàgbé pósí yẹn pé wọ́n á manage ẹ̀ bẹ́ẹ̀, pé kó má worry. And then secondly, mo send video kan sí sàmì mọ̀ bóyá ẹ ti rí ìyá omi tó ń sunkún káàkiri orí social media sí pé ọmọ òun mi o kò ní ṣe DNA, pé kò sẹ́ni body tó lè bá sọ, pé the only person tó lè bá sọ ni Mohbad, and Mohbad tó dẹ̀ ti, Mohbad dẹ̀ ti kú, pé so ọ̀rọ̀ DNA ẹ̀kẹ́ni kankan má bá òun sọ. Ṣe ló bẹ̀rẹ̀ sí ń jà lórí show tó ń gbé wá sà.
So mummy wa yẹn tí wọ́n kọ, tí wọ́n sọ nìyẹn o. Tí wọ́n sọ nìyẹn o.
Olóòtú, ẹ tó lọ gbé pósí wa, kí ni intention tó lọ sẹ tó lọ ra pósí tó tún sọ pé kò sí pósí àgbàlagbà ńlẹ̀? Wọ́n láwọn nídìí ẹ̀ urgent.
Very urgent.
Meanwhile, gbogbo àti Dàrúsà tó lọ ra pósí, bàbá Mohbad kò tí ì sí bẹ́ẹ̀ o.
Òun dẹ̀ sọ pé Darosha dẹ̀ sọ pé gbogbo ẹbí ló wà ńbẹ̀, ó ní yàtọ̀ fún ya Mohbad.
Kí ni
Bàbá Mohbad dẹ̀ láwọn ò sí ńbẹ̀.
Kí ni tension gbà tán lọ ra pósí tán sọ fún ní pósí pé urgently làwọn nídìí ẹ̀? Ebi àwọn
Ìyẹn dẹ̀ tó lóun ò ní pósí àgbàlagbà, pé tọmọ kéékèèké ló wà.
Àgbàlagbà. Wọ́n làwọn máa manage So ó mì pé Dàrúsà mọ̀ bó ṣe ṣẹ́ Mohbad lọ́rùn sínú pósí nìyẹn.
Ó ní wọ́n làwọn máa manage pé ó wà very urgent. Ẹ̀yin yẹn wa +2 3 3.
Ó mì pé ó mọ̀ bó ṣe ṣẹ́ ọrùn ẹ̀ sínú pósí. Ebi àwọn ẹbí ló lọ́ mọ́ ń ra pósí. Ṣé Dàrúsà jẹ́ head of the family ni, àbí kí ni ipò tiẹ̀ nínú family àwọn Mohbad tó lọ ra pósí? Dàrúsà àti Wùmí àti Àdúrà àti DJ Bali, wọ́n gbọ́dọ̀ tì wọ́n mọ́lé, wọ́n gbọ́dọ̀ tì wọ́n mọ́lé, wọ́n gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́.
Hello.
Hello, Alhaji.
Ẹ ṣe mà.
Ẹ kú iṣẹ́ o. Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, ma. Yes, ma.
Mo fẹ́ revisit ọ̀rọ̀ kan tí a sọ lẹ́ẹ̀kan pẹ̀lú ti Wùnmí tó sọ pé òun ní àṣírí kan lọ́wọ́ pé òun fẹ́ gbé jáde.
Okay,
Ṣé ẹ rí, kó tètè gbé àṣírí yẹn jáde. Tó bá ti ṣe DNA tán, tó bá ti ṣe pé ọmọ Mohbad ní Liam, tó bá ṣe pé Mohbad ká ní pé ó jalè ní àṣírí tó sọ pé òun fẹ́ gbé jáde, a máa máa pe Liam ní ọmọ olè. Tó bá ṣe pé Mohbad kó pààyàn kó tó di pé làṣírí tó sọ pé òun fẹ́ gbé jáde, a máa máa pe Liam ọmọ apààyàn. So kó tètè gbé jáde kíákíá, kó dẹ̀ ṣe DNA, kó fi tì í, òun lójú máa tì nígbẹ̀yìn. Then the program yìí tẹ́ ń ṣe lọ́wọ́ nípa tí pé ó ń bribe àwọn èèyàn káàkiri, the Bible says there shall be no peace for the wicked. Kò lè nísinmi. Ṣé ẹ rí ti ọ̀rọ̀ títí landlord, èmi ò mọ bí landlord pé wọ́n bribe ẹ̀ bí yẹn ṣe máa kọ́ mi. Ṣé landlord ń gbé pẹ̀lú wọn ni, àbí pé CCTV ni wọ́n fẹ́ sọ pé kó sọ pé òun ò install sí ilé yẹn, àbí báwo?
Ẹ possible ṣe pé ara ẹ̀ náà ni ara ilé náà CCTV wà.
Ẹ̀hẹ́n, so ìyẹn ò really yé mi. Then tí pé ó lọ bribe Driver yẹn ò lè ní peace torí pé ó witness everything.
Driver.
So bí wọ́n bá iye owó tí wọ́n bá gbé fún un, ẹ̀mí Ọlọ́run àti ẹ̀mí Mohbad máa wọ inú ẹ̀, ó dẹ̀ máa gbẹnu ẹ̀ sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ yẹn tán, kẹ́mi yẹn tó padà jáde lára ẹ̀, kó tó máa wò pé kí ni nǹkan tó ń sọ. Gbogbo wọn, wọ́n máa ṣìṣe ni ní pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti dá sílẹ̀ nísìnyí. Then ṣe rí ti nurse yẹn, màmá ẹ̀ tó bá kí tí màmá ẹ̀ bá ń gbọ́ program káàkiri, kó gbọ́ program yìí, tí nurse tó bá fi gba owó tó dẹ̀ da ojú ẹjọ́ rú, tẹ́ ṣe pé ó reverse gbogbo nǹkan tó ti sọ, tó bá jáde, tí Bùnmi bá bọ́ nínú ẹjọ́ yẹn, wọ́n á dà lé nurse lórí. Tó náà bá dẹ̀ jà kúrò nínú ẹ̀, wọ́n máa pa náà, wọ́n máa pa at last ni. So kí màmá ẹ̀ ráyè tètè gbọ́ nísìnyí, kó ráyè sọ̀rọ̀ fún ọmọ ẹ̀ pé kí ọmọ ẹ̀ kó sọ gbogbo òtítọ́ ọ̀rọ̀, kó má reverse, kó má ṣe pé gbogbo ọ̀rọ̀ tó ti sọ pé ó ṣe pé ó ti kó pé ó máa kó ọ̀rọ̀ yẹn jẹ, so that kò ní oná ò ní lose ọmọ ẹ̀. Sọ pé kí n sọ nìyẹn. Ṣé ẹ rí ọ̀rọ̀ Wùnmí, ẹni tó gbé odó mì tẹ́ ṣe pé ìbẹ̀rẹ̀ kò sí, ìdúró kò sí, òun lọ̀rọ̀ rẹ̀. So bọ́rọ̀ rẹ̀ ṣe rí nìyẹn. Ẹ ṣé gan ni, Aláàjì, ẹ kú ètò.
Ẹ ṣeun o, ẹ kú àdúró tí wa, ẹ ṣeun.
Ah, ọ̀rọ̀ ni màmá sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ wò yí sọ̀rọ̀ tó sọ yẹn.
Ẹ ọ̀rọ̀ tí wọ́n sọ.
Wọ́n ní ìyá nọ́ọ̀sì kó tètè fa ọmọ ẹ̀ létí.
Àti ṣe pé àti sọ́ọ̀lẹ̀ kan pé tí nọ́ọ̀sì bá lọ gba bribe, á jẹ́ pé owó Yorùbá ó fẹ́ ṣe mọ́ lára nìyẹn, pé ọmọ ọmọ ilẹ̀ tí wọ́n ì tẹ́ni fún ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ nọ́ọ̀sì tó ti ń jà fún nọ́ọ̀sì yìí, ọ̀pọ̀lọpọ̀ òrírí, ṣùgbọ́n wọ́n ń jà fún ni nítorí pé kò mọ́wọ́ kò mẹsẹ̀, wọ́n fẹ́ da ẹjọ́ lé lórí.
Tó bá tó àlọ́ gbàbọ̀dé fúnra ẹ̀, kò ní dáa tó o.
Gbàbọ̀dé fúnra ẹ̀.
Ẹ̀rọ ẹ̀kọ́ rẹ̀ sà.
Ẹ̀lú, ẹ̀kúrọ̀ lẹ kúṣẹ́ o.
Yes sir, ẹ ṣeun sà.
Kálá ẹ ṣe gan-an ni. Ṣé rí gbogbo ètò yìí, ó máa ń wọ̀yàn lákìnyẹmí ara. Ṣé rí ẹ̀rẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀nà mẹ́ta lè máa gbé yín gbà lẹ́nu.
Ẹ ṣé bàbá.
Yes sir.
Ṣé rí ti landlord yẹn, èmi ò believe lé lórí. Torí mi ìmọ̀ yẹn tán fẹ́ fún landlord kó wá purọ́ fún wọn. Èlò náà ń talẹ̀ ńlẹ́kí, èlò náà ń kọ́lé ńlẹ́kí.
Àbí?
Èlò náà fẹ́ fún landlord.
Èèyàn tó dẹ̀ kọ́rú lébẹ̀ ìlú náà fẹ́ fún un.
Exact.
Network ẹ̀ lọ.
Ìdàrúsà mọ̀ nípa kú bọ̀bọ̀ yìí. Mo fẹ́ ká padà sẹ́yìn díẹ̀ sí i. Èmi máa ń fẹ́ ká padà sẹ́yìn lórí àwọn nǹkan tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Commissioner for police nínú statement death certificate, ẹ padà lọ gbọ́rọ̀ yẹn. Tí hospital bá fún ọ ní death certificate, ọ̀ need a police report. Why tán release ẹ̀ fún bàbá Mohbad? Why tán gbé òkú padà sílé, tán lọ embalm ẹ with local embalmment? Ṣé nǹkan tí mo sọ yẹ yín báyìí?
Ó yé mi sà.
Hospital, ọlọ́pàá ló sọ o. Commissioner for police nínú statement tó release, ṣé coroner hospital ló gbà bí o ti porúkọ sí permanent hospital, ó ló fún wọn ní death certificate nínú statement yẹn. Why tán release ẹ̀ fún bàbá Mohbad? Why tán gbé òkú padà sílé? Why tán gbé òkú lọ sí morgue láti bẹ̀? So ọ̀rọ̀ yẹn ti wọ́ láti lẹ̀ wá. Wọ́n mọ iṣẹ́ tó ń ṣe, tó ń bò, tó ń tù, and ọlọ́pàá ò dẹ̀ ṣiṣẹ́ yẹn dáadáa, torí ó yẹ kọ́lọ́pàá ti pe driver by before them káwọn tó débẹ̀. Ó yẹ kọ́lọ́pàá ti dọ́dọ̀ driver tó ti àyà mọ́tò, tó ti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣé àwọn ọlọ́pàá ti fi iṣẹ́ ìfalẹ̀ tipẹ́tipẹ́?
Bẹ́ẹ̀ni.
Ó ti fi iṣẹ́ ìfalẹ̀ jù, so kò yẹ káwọn ṣẹ̀ṣẹ̀ máa débẹ̀ ṣáájú ọlọ́pàá. Ó yẹ kọ́lọ́pàá ti débẹ̀ ṣáájú tiwọn. Ọ̀rọ̀ yìí ti wọ́ o. Ọlọ́pàá ló tún wá lè tú ọ̀rọ̀ yìí tó bá fẹ́ tún orúkọ ara wọn ṣe, kán tún iṣẹ́ wọn ṣe, kán tún ọmọlúàbí wọn ṣe, kán rìn bó ṣe yẹ kán rìn. Ọ̀rọ̀ yìí á lójútùú. Ẹ ṣé gan ni olóòtú.
Ẹ ṣeun gan ni sà, ẹ ṣe o. Ah. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ní ó fẹ́ sọ ọlọ́gbọ́n kọ́, ó sọ àwọn àgbààgbà kọ́ àtọmọdé. Àdèmọ̀ pé kángun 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 ẹ̀.
Ibì kan ṣáà ni ó kángun sí.
Ibì kan náà ló máa kángun sí.
Very soon dẹ̀ ni kángun yẹn máa kángun síbi kan.
Ìyẹn ló dá wa lójú. Ẹ lọ́ ẹ kúrọ̀ lẹ́ o.
Sàlámà lẹ́kùn alájẹ.
Wa aleykum salaam.
Ẹ kú yànjú.
Yes ma.
Iṣẹ́ Ọlọ́run àkùnrin lọ́wọ́, ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú.
Àmín Ọlọ́run.
Ìgbésẹ̀ yín ò ní bá yín àtàlọ́ àtàbọ̀, ẹ máa lọ rẹ̀ ní ọ̀bọ̀ rẹ̀. Láti Canada ni mo ti ń pè. Èmi ni mo ń pariwo ká má fi góòlù sẹ́lẹ̀dẹ̀ lọ́rùn.
Ok, bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀rí ètò ẹ̀sọ́ lọ́wọ́lọ́wọ́ tí mo ń gbọ́ lórí rédíò yìí, mo wà pẹ̀lú yín live lórí rédíò.
Ok.
Ṣẹ̀rí lọ́nà kan ó dùn mọ́ mi aláàjì, àṣírí ti tú, àṣírí ti tú. Gbẹ̀tí nǹkan tá à ń bẹ̀rẹ̀ pé ká sọ pé bàbájá ló sọ pé òun ló sọ pé sọ pé ṣùgbọ́n wàá mọ̀ pé torí lóye lẹ́fíbọ̀dì.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́, kí ni wọ́n sáré tó ń bribe sí? Ayé bọ̀bọ̀ ti sọ tí wọ́n bá ṣe rere ara kì í wá yá o. Ẹ̀tí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ dì mú ni pé èṣù ti bá wọn wówó, gbogbo àwọn sẹ́ni mílíọ̀nù àti ẹ̀mí kọ̀ọ̀kan àti ogún tó fẹ́ jẹ, èṣù ti ń bá wọn ná. Wọ́n máa sá kàbàkàbà, wọ́n máa sá jọ̀nàjọ̀nà, wọ́n máa sáré fojú gúngi. Ẹ máa wò bọ̀, wọ́n á sáré, wọn á forúkú bọ́. Ìbàdí ó máa sínú ẹ̀mí wọn, ó máa lálàṣe wọn. Ọ̀pọ̀lọpọ̀ yìí ní àjẹ́ńdá tiwa ẹwà ọdún tá a ti ń pariwo ṣáàrí dráìvà kò yọjú.
Ṣáyé driver kò yọjú. Then landlord wọn bá fún wọn ṣe sàrà ni olókùn ló kù fún wọn, ó dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ wọn. Ẹ wò ó, àṣírí ti tú, ọ̀rọ̀ ti bọ́lí ò ti jáde, nọ́ọ̀sì ò lè kó jẹ padà mọ́. Bàbá mo gbádùn yẹn lọ, mo fẹ́ máa continue pẹ̀lú.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ̀ ní ṣìṣe o.
Àyè gbangba wọn kí yé o.
Wọ́n láṣìírí ti tú. Ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan náà ni olóòtú nọ́ọ̀sì ti sọ pé ilé ló kúkú sí, kò lè sọ pé rárá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́, torí pé nọ́ọ̀sì gan fẹ́ wẹ ara ẹ̀ mọ́, nọ́ọ̀sì gan fẹ́ wẹ ara ẹ̀ mọ́. Nọ́ọ̀sì náà nínú tó ń ro olóòtú pé àwọn táwọn jọ wà nínú incident, àwọn wà nílé, inú cell ló ń wà láti jọ.
Owó kíláwá ló fẹ́ gbà láti bá yàrá ẹ̀ jẹ́.
Owó ló fẹ́ gbà.
Ẹ lọ́ ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kọ́ lẹ́, Alhaji Quadri.
Ẹ màmá ṣeun.
Oríyọmí ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ ṣeun, Mr. Oríyọmí Babátúndé.
Bẹ́ẹ̀ni. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀.
Ayé
Máa ń gbádùn wọn lù.
Ẹ ṣeun bàbá mi.
Àti DJ Baptist Church.
Ó náà ń gbọ́.
So nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé mo fẹ́ béèrè pé ẹni tó sọ pé wọ́n bribe lágbájá, bribe lágbájá, how true it is? Káwọ́kọ́ ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà.
Ẹ pé àwọn Yèyé Kúdí wọ́n láwọn interview on Prime Boy.
And Prime Boy, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n dẹ̀ sọ díẹ̀ jáde nínú ọ̀rọ̀ wọ́n náà reserve àwọn tó ṣẹ́kù. So àwọn náà wá ní ọkùnrin kan report fún àwọn ló ń bá sọ̀rọ̀ lórí phone conversation.
Even the ọkùnrin fẹ́ review more.
Gbọ́dọ̀ fẹ́ tó àwọn àṣírí kan gan-an tó ní kó dákẹ́, wọ́n ní kó má sọ mọ́.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n gbà Yèyé Kúdí gbàgbọ́ nínú ẹni tó ń bá wọn sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So síbẹ̀síbẹ̀ náà, tó bá jẹ́ pé wọ́n bribe la ṣe ń sọ, àti lè sọ pé wọ́n bribe.
Ok, ṣẹ́rí káwá tó wá lọ sórí pé bribe mi yẹn náà, ṣẹ́rí Nàìjíríà, no one to be trusted. Lẹ́ẹ̀ landlord tọ́lọ́ bribe, tí owó ò bá jọ lójú, Wùmí lè fara ṣe. Ṣé àwọn ọkùnrin kan wà, wọn ò ẹni ihò náà lè ti nǹkan bọ̀, wọn ò kọ ẹgbẹ́ ọmọ wọn. So wọ́n lè ti Wùmí sí pé kó lọ fara ṣe ìyẹn fún landlord. Mi ò trust landlord, any landlord débẹ̀. Bọ́ ibi tí wọ́n wá lọ ni pé Bible sọ pé tí a bá rí ká tó bẹ́nikẹ́ni kẹ́dùn, ká kọ́kọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Àwọn ọ̀rẹ́ mi tó ń bá mi rìn, wọ́n máa ń sọ pé mo dájú, mi ì dájú, bọ̀ ìrírí ayé tèmi náà ti rí. Ṣẹ́rí, mi ò sọ pé kí driver má gba bribe. If it is true, mi ní kó má gba bribe, mi ò ní kí nurse má gba bribe, bọ̀ mo fẹ́ kọ́ máa rántí bí ikú Mohbad ṣe jẹ́, pé kí ọmọ yìí tó kú, kò ń ṣọmọ lásán. Gbogbo nǹkan tó sọ kó tó kú, ṣó mọ̀ pé òun máa kú tó ti ń sọ àsọtẹ́lẹ̀ kú? Àsọtẹ́lẹ̀ ikú yẹn, ó come to pass, ó padà kú. Ó tún wá sọ pé tóun bá kú tán o, gbogbo àwọn tó lọ́wọ́ nu kú òun o, wọn ò ní nísinmi.
Wọn ò ní nísinmi.
Olóòtú, sọ̀rọ̀ yìí ò máa ṣẹlẹ̀?
Ó ń ṣẹlẹ̀.
Ṣé kò ń ṣẹlẹ̀?
Ó ń ṣẹlẹ̀, àbá mi.
Now, ẹni tó bá tó wá gba bribe, kó gbà náà, kó gbà á. Wọn ò sọ fún yàn, wọn ò sọ fájú pé rélùwé ń bọ̀. Tí etí ò bá gbọ́ ìró rélùwé gírígírí tí rélùwé ń kilẹ̀ bọ̀, ṣé fílìsì ẹ̀ kò gbọ́? Wọn ò sọ fáfọ́júpọ́jù ń rọ̀. Tí ò bá rójò, ṣe bó fìlẹ̀ ẹ̀ lára? Ṣé jẹ́ kó gba bribe? Wọn ń bá yàn fà á. Tí nọ́ọ̀sì ló dùn mí jù pé tó bá fún bribe, tó bá gbà á, ṣèbínú life imprisonment láti máa náwó. Kó rò bẹ́ẹ̀, torí àánú ìyá ìlú ń ṣe mí. Tó bá gba bribe, mo fẹ́ kó yẹ pé orí ẹ̀ ní gbogbo ẹjọ́ máa padà dálé lórí. Àti wọ́n tún sọ pé ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ mọ̀, kò ní yá mọ́, because kò sẹ́ni tó máa listen sí.
Kò sí ẹnì kò ní lísìn gbà yẹn mọ́.
Bọ̀bọ̀ tó wá ń sọ fún mi pé lọ́la yẹn o, ẹ máa wo, wọn ò ní gbé Prime Boy àti Spending wá sí kóòtù.
Ah, tó bá tiẹ̀ lọ rí bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn á ti mọ ibi tọ́rọ̀ lọ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ á ti yá àwọn èèyàn pé.
Ṣe rí Nàìjíríà, ibi tẹ́yìn wà lẹ́wọ̀n òfin wà. Nàìjíríà, wọ́n ti rí wa ní mugun. Àwọn olówó alágbára yìí, wọ́n ti rí tálíkà ní mugun. Wọ́n lè oppress wa anyhow tó bá wù wá. Kí la fẹ́ ṣe? A kò máa pariwo pariwo pariwo, a máa dákẹ́ náà ni. Ẹ máa wọlá Spending, Prime Boy ò ní wá sí court. Ọ̀tọ̀ lẹ́ńtọ́ máa gbé wá. Wọ́n ti mọ̀ pé tó méjì ẹ bá show up lọ́la, gbègede máa gbiná. So wọ́n á tún sún síwájú kó tún lè ráyè plan, kọ́wọn bàbá sàlẹ̀ wọn kó lè ráyè plan. And tọ́ba ló ń bribe yàn, kó tún bribe bàbá agbẹjọ́rò yìí, kí ló ń gborúkọ wọn? Fálànà. Bàbá Fálànà náà ti gba bribe, because tọ́gbà gba bribe ni wọn ò ní fold arm ibi tọ́rọ̀ dé dúró yìí.
Àgbáwo kì í bá wọn jẹ́ o. Àgbáwo ni wọ́n kò yẹ kó máa bá wọn jẹ́ rárá tọ́. Ó yẹ kó ti jáde, kó ti jáde fún justice ní kí kó máa báàkì àpàyàn. Ẹni tó bá ti padà pààyàn, ìpadà náà ló máa fi pa. Báíbùlù sọ bẹ́ẹ̀. Ẹni tó bá gbìlẹ̀ yé èké, òun náà kò ní nísinmi, kò ní nísinmi. So kò ń ṣèpè fọ̀rọ̀ rọra wo ni. So àwa kan mi ò ṣàmọ̀ Mohbad rí bọ̀, mo ń wo bí báwo ló ṣe máa pa èèyàn báyìí bí ewúrẹ́. Adìyẹ gan, wọ́n pa adìyẹ gan, olówó adìyẹ gan, ó ń kérora pé báwo la ṣe kú báyìí. Láì kó nǹkan ló fún
Àgàgà tó bá tiẹ̀ jẹ́ ilé ìtẹ̀yẹ̀ tí ń sìn tipẹ́.
Ẹ nà wọ́n jí adìyẹ gbé, ara ń ròyìn pé àwọn jí òun nìkan, kí wọ́n sọ pé odindi abẹ̀mí. Tíya Mohbad kò dùn mí fún ohun rere kan ò sí ara ìyá yẹn jáde rí. Bàbá Mohbad kan ló ń dùn mí pé ó lọ gbé, ó lọ fẹ́yàwó bíi tí kò yẹ kó ti fẹ́yàwó ni. Kò sí nǹkan rere kan báyìí tó tara ó mà yẹn jáde. Ṣé ọmọ tó bí tó ń pè ládùúrà ṣọmọ nìyẹn?
Èpè nìyẹn o.
Èyí tó jóbìnrin náà kádà accept pé ọkọ ẹ̀ kò jẹ́ kó ní sè. Ṣé just one statement ọmọ yẹn ò tí ì lè ṣe lọ́jọ́jọ́ yìí kó fi side bàbá ẹ̀, òun náà keep silent. Ṣé àwọn ọmọ nìyẹn? Kọ́lọ̀ ṣáà gbà wá.
Kó gbà wá.
Àwọn bribe, èmi ò ní kó máa bribe, èmi ò ní kó máa bribe, but ẹni tó bá fẹ́ gba bribe àbẹ́ni tó mọ bọ́rọ̀ ẹ ṣe máa lójútùú tó káwọ́ gbéra, kó rántí pé ìdájọ́ Ọlọ́run kò ṣe yí o. Tọ́lọ́ bá bínú, Ọlọ́run mọ kò máa láwó. Mo lè ṣe sọlá ọkọ ọmọ ogun kò tọ́lọ́ ń lò pa lọ́jọ́ kan ṣo.
Ìbò náà ló wulẹ̀ dá owó wọn.
Atakóró wọnú àdó ni kò lè gbogbo ọmọ inú ẹ̀wọ̀ táwọn bá lóògùn, gbogbo ọmọ wọn ò lè escape ẹ o.
Ẹ ṣeun.
So kí bàbá lọ́ọ̀yà kó lọ máa rò nǹkan tí mi ní kí n sọ nìyẹn o.
Ẹ ṣeun. Tó ayé ẹgbẹ́ láti ibi tí wọ́n bọ̀rọ̀ dé.
Ẹ níbi tí wọ́n bá ọ̀rọ̀ dé pé nípa ọ̀rọ̀ nọ́ọ̀sì, wọn làwọn mẹ́pẹ́ kò ní lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹnìkan náà dẹ̀ ti ṣe kìlọ̀ pé ìyá ẹ̀ làwọn máa ránṣẹ́ sí pé kí ìyá ẹ̀ bọ́ mẹ́ sọ̀rọ̀.
Kí agbẹ́mọ̀bọ̀ mọ̀ sọ̀rọ̀, òun gan ṣe bí kì í ṣe àròbó, òun kò ní lè ṣe bẹ́ẹ̀.
Ó dẹ̀ mọ́ tójú ẹ̀ ti rí ọ̀rọ̀ yìí wá lágbára.
Òun gan ti jókòó wòye pé àwọn tó invite òun gan, wọn àti wọn mọ́lẹ̀, òun wà láti mọ́lẹ̀ fún over 3 months. Àwọn tó dẹ̀jọ́ tí àwọn mọ́lẹ̀ pọ̀ bíi Spending àti Prime Boy, àwọn náà wọn sínú scene nínú ilé ńgbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀. So ó náà ro àròjinlẹ̀ pé èló ni wọ́n lè fún un tó ń ìbálẹ̀ ayẹyẹ oúnjẹ. So nípa tọ̀dọ̀ tiẹ̀, tábàtẹ̀ lọ fi bribe gan lọ gan, lóòótọ́ wọ́n lè fi lọ olóòtú, ṣùgbọ́n mi believe pé àwọn tó lọ fi bribe lọ nurse, wọ́n tún kó bára wọn ni.
Ìyẹn tó ń bá tí ò bá gbà.
Tí ò bá gbà.
Tó dẹ̀ tó wá sọ fún wa fún bribe.
Yóò àwọn tó wọ́n lọ fi lọ, wọ́n fi kó bára wọn ni.
Ẹ dẹ̀ wá wo ọmọ yìí o, tí ẹ bá dẹ̀ wá sọ̀rọ̀ jáde, wọ́n dẹ̀ máa jẹ lọ o.
Olóòtú.
Tí wọ́n bá wo tí ìbẹ̀rù tí wọ́n sọ̀rọ̀.
gbogbo Láìpẹ́ ní coroner court, wọ́n ní jẹ́ kán wá. Ọlọ́run lọ́ba alágbára, olóòtú.
Torí tí wọ́n bá jẹ́ kán wá, ọ̀rọ̀ yẹn máa serious díẹ̀ o.
Àwọn ò ní jẹ́ káwọn ẹni wá. Ọlọ́run á tún lọ agbára, Ọlọ́run á da èdè wọn rú, á da ìmọ̀ wọn rú.
Á tún gbọ̀nà mí yọ.
Á tún gbọ́dọ̀ wọn, á tún kó wọn wá sí kóòtù láti wá rò tẹnu wọn. Ṣebí tata là ń sọ̀rọ̀ pé kí gọ́vnà Sanwó-Olú ká bá a dá sí, ká bá a lọ́wọ́ sí i. Olóòtú, ẹja bíra òye jẹ́ ṣàtẹ̀wé àjọba gan ti lọ́wọ́ sí báyìí.
Àbí o, ẹ kúrò lẹ́ o, ẹ kalẹ́ wọ̀.
Ẹ̀yin ẹ kálẹ́ sà, bàbá ayé gbọ̀ngbọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Àkíyè o, ẹ kalẹ́ máa o.
O wa kú ìtàmùyàn ṣe o, ànífúró lè gbà o.
Àmì, àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ lọ́rọ̀ nídàlẹ́ wa lórí o.
Àmì, àmì, àmì.
Lórí ọ̀rọ̀ Mohbad yìí, gbogbo àwa tá à ní sinmi, tá à mọ̀ nípa tá à ní sinmi náà, àwọn tó wà ní tó mọ̀ nípa yẹn, àwọn náà ní ní sinmi lórúkọ Ọlọ́run. Kì í ṣèpè, àwọn náà ní ní sinmi. Nígbà tí tẹ́ bá rí nígbà kan tó ń interview ìyá Mohbad, mi mọ̀ bóyá máa rántí ijọ́ yẹn tí ọmọ bọ̀bọ̀ kan wá tó wá sọ̀rọ̀ sí ìyá Mohbad létí tí ò fi lè sọ̀rọ̀ kankan mọ́, kéèyàn mọ̀ pé nǹkan ń go on láàrin inú ilé yẹn. Bóyá wọ́n wá ṣe nǹkan ẹ̀ tán tó ń múlẹ̀ ní òbẹ̀ nǹkan wọ́n mọ bóyá ọmọ yẹn ṣe kú láàrin inú ilé bẹ̀ yẹn.
Ok, ìgbà tó interview ìyá Mohbad, ẹnìkan sọ̀rọ̀ sí létí.
Ẹ bọ̀bọ̀ yẹn kàn wá, ìyá àfẹ́ máa sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ lọ bí ó ṣe wá fi ó gbé ẹnu sí létí báyìí.
Ok.
Ní ìmọ̀ táyé ò bá rántí, àwọn èèyàn náà tí wọ́n ṣe ń sọ̀rọ̀, táwọn èèyàn tó bá ń gbọ́, wọ́n máa rántí ọjọ́ náà.
Ṣé nígbà tó sọ̀rọ̀ ní police station àbí?
Náà kì í ṣe station, ìgbà ó sì wà nínú ilé. Àwọn èèyàn wọ́n bá sọ̀rọ̀, ó wá sọ̀rọ̀. Tó o bá kàn rìn wá láti ibìkan kọ́kọ́, ó ń fẹ̀gbẹ́ nù, ó ń fẹ̀gbẹ́ pàtó yá ló wá gbé ẹnu báyìí tó gbé sí létí báyìí.
Ok.
Tó gbogbo ẹ̀ náà mo mọ̀ pé Ẹ̀mí Mohbad ò ní jẹ́ kán nísinmi. Wùmí náà mọ̀ pé òun ti jẹ nǹkan tí ẹ̀kọ́ òun jọ. Tó bá kó mọ̀ pé máa rí bẹ́ẹ̀, àwọn ò ní ṣe nǹkan tó ń ṣe yẹn. Ẹ wo ẹ̀gbọ́n Mohbad, ẹ bàbá Mohbad ní ó ní Mohbad ló tọ́ ọmọ yẹn jáde school, olóran ní school tó sanwó school ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n ẹ̀.
Ṣé tó bá fi ìwé yẹn jẹun lọ́la, ṣé kìí ṣe òun ló ń jẹ?
Ó ń jowú ni, ó ń jowú àbúrò ni.
No, ṣé kìí ṣe òun ló ń jẹ? Because ìwé tó kọ yẹn, ọ̀gùn ẹ̀ ló fi ràn. Tó bá ní nǹkan tó fi ń ṣe, tóun náà fi ń tọ́mọ lọ́la, kí ni oògùn bàbá yẹn fẹ́ ṣe sí lára? Kó jáde kó sòótọ́ ọ̀rọ̀. Bàbá Mohbad ní ọkọ ẹ̀ pé òun, ó ló mọ̀ pé ọmọ náà ló sọ̀rọ̀ o. Ó ló sọ pé ṣé òun fẹ́ kí Mohbad kó àkúrun ni? Kí lọ̀rọ̀ yẹn mì?
Wẹ́, ẹ ṣe wẹ́ kó làákàyè.
Prime Boy, Ọlọ́run máa kó yọ nínú ibi tó fi sí. Ẹ wo Prime Boy tí ò bá wọn délé, tí ò sínú ilé, òun làwọn ọlọ́pàá tì mọ́lé. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá kò jọ anybody lójú, kò jọ anybody lójú. Wọ́n ń pa àwọn èèyàn kiri, wọ́n ṣe máa àwọn ọmọ ọlọ́mọ kiri tó máa wọ́n gbé wọn lọ́nú gbọ́, wọ́n pa wọ́n, wọ́n transfer owó wọn. So gbogbo ayé ti mọ̀ wọ́n sí yẹn. Ìgbẹ̀yìn ayé wọn náà dẹ̀ kì í da. Tó bá rìtáyà tó ń tẹ lọ́mọ wò wọ́n, àwọn míì inú gbóná ń gbé, ìmí àkúkú ìyà dànù, ẹsẹ̀ wọn á gé dànù, stroke ń pa wọ́n dànù. So ẹ jẹ́ kó ń continue àdúrà náà, kí gbogbo wọn kó ń continue. Gbogbo wọn ló jẹ epo ẹ̀, tó ń jẹ iyọ̀ ẹ̀, gbogbo náà ló máa bá bí.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Tó torí lẹ́yìn iṣẹ́ tó máa gorí afẹ́fẹ́ ayégbègbè, ẹ jẹ́ á máa dágbére.
Ẹ ṣe gbogbo olólùfẹ́ pátápátá o.
Tẹ́ bá ti wá gbọ́ lẹ́yìn iṣẹ́ tán, lẹ́yìn wákàtí kan, current affairs àtúpadà sórí afẹ́fẹ́.
Kó tó gbàdá tó jọ máa pàdé, ìrètí gbogbo ìgbà, ìrètí wa náà láti lè ṣe wá ń bì. Ayébọ̀bọ̀ lórúkọ tèmi, ó dàbọ̀.
Tó ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat òun náà ló kọ mi. Á pàdé láìpẹ́. Ètò lẹ́yìn iṣẹ́ pẹ̀lú Ayébọ̀bọ̀ yẹn máa gorí afẹ́fẹ́ sìn. Tó bá wá di wákàtí kan sísìn, á tún máa padà sórí current affairs. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.